Ọba mi ẹ̀rù mo mọ̀ tún dé o. Ọba tí ń já gbogbo ará ayé lára bí àrá sísán. Ọba tó lè gba wájú ilé mú ni, ó lè tún lè gbẹ̀ǹkùnlé bó bá ṣe wolúwa mi ní ṣíṣọlá ẹ̀. Àní mo fẹ́ bẹ̀ ọ́ lọ́wẹ̀ lérí gbogbo ẹni tó bá fẹ́ máa dẹ̀rù bà mí o, nítorí pé wọ́n lọ bẹ̀rù o jàre. Gbogbo ẹni tó bá fẹ́ máa halẹ̀ mọ́ mi, bá mi jágbe mọ́ wọn, kó wọn sọ̀rùn alákejì tán bá láwọn dẹ́rù bà mí o. Àrẹ̀mú ṣe bẹ́ wọ́n ní ká kì í wòsùn ká dáràn ni, torí tá a bá dákẹ́ ó dájú ta rẹ ní abánidákẹ́ o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kò gba ká dákẹ́ mọ́ o. Gbogbo tó ní kálukú bá ní alárẹ̀mú, ó dáa kó fi ṣàtúnṣe tí bá ń bẹ lórí ọ̀rọ̀, nítorí pé o gẹ́gẹ́ bí orúkọ tí mo gbé dání ní Anama Muhammad sallallahu alayhi wa sallam lójú ọmọ ayé wa. Ó ní tó o bá róhun tí ò dáa, o lè fọkàn kọ́ o, o lè fọwọ́ kọ́ tó o bá lágbára, àbí kó o fojú rẹ kọ́, àbí kó o fẹnu kọ́ o. Àrẹ̀mú mi ò lówó tí mo lè fi kọ́ o. Tí n bá ní mo fọkàn kọ́, gbogbo ẹni mo fẹ́ bá sọ̀rọ̀ òkú ní gbọ́n. Ó wá dára kí n fẹnu kọ́ ká lè sọ fún gbogbo ẹni tí ń ṣe bí kó jáwọ́ nínú ìwà àbúrò. Àrẹ̀mú, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, mo mọ̀ tún dé o. Àníṣe o, mo pe gbogbo yín, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ ó jàre, nítorí pé kí ni ọ̀dà akásọ fásarán kó sinmi asarán ṣíṣe. Ibi à ń lọ lórílẹ̀-èdè bí ò bá wá yé gbogbo wa mọ́, ọ̀dà ká mọ̀ pé wá ṣàkíyèsí o. Ẹni tó bá ń gbá bọ́ọ̀lù ó lè má mọ̀ tó ń gbá o, ṣùgbọ́n àwòrán òun ni ó máa sọ fún un wípé n tó ń ṣe yìí ò dáa. Gbogbo wa àwa dà gẹ́gẹ́ bíi kóòtù tó ń dàrẹ́tì gbogbo ẹni tó ń bẹ lórí pápá ni. Ọ̀yá, ẹ̀yin ìjọba wẹ́ ti wà lórí pápá, àwọn olùwòran ti dé, a fẹ́ máa tọ́ yín sọ́nà lórí ọ̀rọ̀, nítorí pé ká tọ́ni sọ́nà kò sí wàhálà ó jàre. Ìbéèrè àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ bí ìjọba orílẹ̀-èdè yìí o, àbíjọba ìlú yòówù tó bá jẹ́, ǹjẹ́ ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn sọ yẹ kó dìjà bí àbọ̀ yẹ kó gba sùúrù? Kò yẹ kó fàjà ó jàre, ìyẹn láàrin ìjọba àtàrà ìlú o. Ṣe bí gbogbo wa la mọ̀ wípé gbogbo bí a bá ti ń fẹ̀hónú hàn o, à ń sọ fún wọn pé tí wọ́n ṣe ń tẹ́ wa lọ́rùn àbẹ́yìí tí ò dání. Àrẹ̀mú, ó dáa ká lè máa tọ́ra wa sọ́nà lórí ọ̀rọ̀, torí wípé o mo kó a sì máa lápẹẹrẹ, kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ lágbàáyé o. Kọ́dà lórílẹ̀‐èdè tá a wà yìí, ìyẹn ní Nàìjíríà, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ pe gbogbo wa ṣàkíyèsí àbí ká rán wa létí ọdún 2012 láyé Goodluck Ebele Jonathan. Gbogbo wa la mọ àwọn aṣáájú ogun wa tí wọ́n kóra wọn jáde, tí wọ́n lídìí gbogbo wa wípé ìjọba ṣe tí ọ̀dà lórí èkúnpá epo. Àrẹ̀mú, ọ̀yá, ọ̀rọ̀ ti wá balẹ̀ bí ọ̀wàrà òjò. Ìjọba Nàìjíríà ooo, kí ló dé tẹ́ ẹ fẹ́ kórúkọ wọ́n máa rò wá ká máa jíríyà lójoojúmọ́? Ọ̀dà ká wá ṣe protest ká fi yé eyín o wípé bílù ṣe ń lọ yìí ò dára lórí ọ̀wọ́n gógó epo, oúnjẹ di mí eégún. Gbogbo wa la mà lọ́jọ́ tá a ti dáyé alárẹ̀mú o. Bí ìrẹsì bá wọ́n, ẹ̀wà á sì dẹ̀, bẹ́wà bá wọ́n, ó dá mi lójú gààrí á dẹ̀ ni. Ọ̀kan ọ̀wá rọ́jú kan mọ́ fún kan lọ́jà ó jàre. Gbogbo wọn ni wọ́n ranjú kankan. Oúnjẹ méjì ò ṣeé jẹ, bèlè tàsípọ̀ jẹ mẹ́ta lọ́jọ́ kan o. Gbogbo ọmọ pátápátá lè bí ń pa ẹ̀gbọ́n náà. Oníkálukú wá do oníkàṣọkọ̀. Ẹni ó bá rí jíjẹ múmu jẹ, èyí tó bá ti jẹ láàárọ̀ kó tún fàbọ̀ sálẹ̀ ni. Bí talẹ́ bá rọrùn, àárọ̀ ń kọ́ kójúmọ́ tó mọ́, oníkálukú á wá káyà sókè. Ní tó tiẹ̀ wá ń bà mí lẹ́rù, wọ́n lẹ́nìkan kú, wọ́n ló kù rẹ̀ fúyẹ́ o. Mo ní kí ló dé? Wọ́n ló dìjẹ́ ẹ̀rín tí o ti jẹun kíkú ó tó gbẹ̀mí ẹ̀ ó jàre. So wá dáa ká tún bèbí lọ́rọ̀ alákejì. Gbogbo ìjọba Nàìjíríà, ẹ bẹ̀rù Olódùmarè. Àníṣe o, ṣèbí lọ́dún 2012 tí mo ń sọ, ààrẹ wa tòní, àní His Excellency Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń bẹ nínú ẹni tó síwájú lọ́jọ́ náà ó jàre. Àníṣe Sowore gan ń bẹ nínú ẹni tó síwájú lọ́jọ́ náà. Professor Wọlé Ṣóyínká ń bẹ nínú àwọn tó ṣáájú wa. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé ó jàre? Pásítọ̀ Túndé Bákàrè gan bẹ nínú gbogbo àwọn tọ́jọ́ ṣèwọ́de ní 2012. Bá a bá láa fẹ́ ṣèwọ́de léyìí náà, ó dá mi lójú alárẹ̀mú kò yẹ kó fàjà láàrin ìjọba àtàrà ìlú, torí pé kán ni wọ́n lè má mọ̀ tó ń ṣẹlẹ̀. Ó yẹ ká ṣàkíyèsí fún gbogbo ẹni tí ò bá mọ̀. Àrẹ̀mú, kí ló tún dé gan? Só yẹ káwọn senator, mínísítà ó máa sá lọ fún wa? Ìgbà tẹ́ ẹ fẹ́ ṣètò ìdìbò, gbogbo kọ̀rọ̀kọ́dún agboolé oníkálukú lẹ dé. Wọ́n ní ẹ padà sílé kẹ́ ẹ wá tún léṣe, kàkà kẹ́ ẹ wálé o, oníkálukú ìlú òyìnbó ló ń sá lọ. A jẹ́ pé ibi tẹ́ ń lọ ó dáa jù lé lọ ni. Bẹ́ẹ̀ bá tún léṣe, sọ yẹ kẹ́ ẹ máa sáré àjò? Nítorí yẹ ká ṣe ọmọ Nàìjíríà tá ò ṣe.
Gbogbo ẹni tó ń sá lọ, ó yẹ ká lọ dúró dè wọ́n ní pápá ọkọ̀ òfurufú ni. Bá a bá ti dènà dè wọ́n bẹ̀bí tí wọ́n gbà jáde. Gbogbo tó ṣẹlẹ̀ ṣebí gbogbo wa là jọ ń bẹ nílùú o. Àwa tára ń kan àníbì kan à ń sá lọ, wọ́n ti mọ̀ pé bó bá ti délẹ̀ tán, àwọn ò rí bí àwọn ń gbà lọ. Sọ wá dáa kán máa sá fún wa. Ẹni àmì àlọ́ sábà ní sá lọ wọ̀nyí ò jàre. Gbogbo mínísítà, gómìnà ni wọ́n ti fìlú Nàìjíríà sílẹ̀. Ẹ gbà wá o, gbogbo àgbáyé akégbàjarè, ẹ gbà wá lọ́wọ́ ìjọba ọ̀dájú o, àfẹ́bípani tí wọ́n ń febi pa gbogbo ọmọ aráyé o. Ẹni ká lọ mọ́kàn balẹ̀ lọ́jọ́sí, àṣebi ní bọ̀ wá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ó wá bẹ̀rẹ̀ sí ní kàn wá bí àgbò. Àrẹ̀mú, sọ yẹ kí n pariwo àbí ó yẹ ká wí o? Gbogbo ìjọba ló mọ̀ wípé o, gbogbo abẹ́ abá ti ń ṣe palliative, nǹkan bí ọ̀rọ̀rùn ni. Ẹ gbọ́ ní kí ni wọ́n ń pè ní palliative ó jàre? Ṣebétò kárò lè dára ìlú àṣẹyìn gan mọ̀ wípé ara ni wá. Kí ló dé tẹ̀ ń fìyà jẹ mẹ̀kúnnù? Ẹ pera yín níjọba mẹ̀kúnnù, àrọ́wọ́ yín o. Ráìsì tẹ́ ẹ tún lẹ́ ń pín kí ó níbi tó dé, àwo òtí ẹ̀ rí nǹkan kan. Àrẹ̀mú, bọ́yá lèmi ló jìnnà àbọ̀bọ́ sí kọ̀rọ̀. Mo rántí pé gbogbo bẹ̀ ni wọ́n lẹ pósítà dé lásìkò ètò ìdìbò. Kí wá ló dé o? Palliative tẹ́ ń pín tí ò kárí rárá. Èèyàn mélòó gan lẹ pín palliative délé rẹ? Ṣé yẹn ni ebi ń palẹ̀ fún lóúnjẹ jẹ ni? Ìjọba Nàìjíríà, ẹ bẹ̀rù Olódùmarè, ọba tó dá gbogbo wa káàfàtà. Ọmọ ìyàndá, àníṣe ẹ sinmi palliative ó jàre. Ẹsẹ̀ tó tọ́, ẹ gbówó epo wálẹ̀. Owó tẹ́ ẹ fi rọ́ọ̀nù gọ́ọ̀mẹ̀ntì wa lórílẹ̀‐èdè yìí tí wọ́n ju ó jàre. Èló ni mínísítà kọ̀ọ̀kan gbà? Èló ni sẹ́nítọ̀ ń gbà? Èló ni rẹ́pù ń gbà ó jàre? Bẹ́ẹ̀ bá gé gbogbo ẹ̀ ní péwúpéwú kó lè bá àtọ́ aráàlú ó jàre. Fún ẹ̀ tó ń fọ́n, ẹ máa fọ́n sí wa ká lè róhun jẹ, ká lè róhun mu. Ọ̀rẹ́ àgbà ti dẹ mẹ̀kúnnù. Orin nǹkan bẹ tẹ́nìkan lọ kọ lọ́tún tó ti pẹ́. Ó ní gàrí ò ṣe túbúlù mọ́, èlùbọ́ ò ṣe rà mọ́, búrẹ́dì ní kí ló ṣubú tẹ̀hún, ẹ̀wà ò ṣe gbéra fún mẹ̀kúnnù, àti débi iṣẹ́ ìyọnu àti padà bọ̀ wàhálà ńlá ni. Owó epo wá gbówó lórí gọbọi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ repo 1 litre, ìyẹn ₦800. Àrẹ̀mú, bẹ́ẹ̀ bá gbé lọ kò ní bọ̀. Kí ló dé tẹ́ ń fara ni wá? Gbogbo ìjọba tí ń fara ni mẹ̀kúnnù pátápátá o. Olúwa bá wa fara ni oníkálukú tí ò bá mẹ́rọ̀ wálé, nítorí pé kí ni ẹni àfọkànbalẹ̀ láfọkànbalẹ̀ lórí yín o. Àsẹ́ni tó ní àfọkànbalẹ̀, irọ́ lẹ́ ń pa fún wa. Ẹ̀yin gan mọ̀ pé irọ́ lẹ́ ń pa. Ẹ jọ̀wọ́, ẹ sòtítọ́, ẹ fòtítọ́ ọdún tòlú o. Ìrìn èèyàn mẹ́ta kan bẹ́ tí wọ́n sọ pé ká má ṣe protest, ká má ṣe fẹ̀rọ̀nù hàn. Àrẹ̀mú, ó yẹ kí n sí gbogbo wa létí ká lè mọ̀ ọ̀dàlẹ̀ láàrin wa, nítorí pé ọ̀dàlẹ̀ ń bẹ láàrin aráàlú bó ṣe ń bẹ láàrin ìjọba, bẹ́ẹ̀ ní ń bẹ lára aráàlú o. Àkọ́kọ́, ìran àkọ́kọ́ o, àwọn làwọn tí wọ́n ń jẹ nídìí mọ̀dàrú, nítorí wípé àwọn náà ń kówó ará ìlú jẹ ni. Ẹ sì rántí ọba tó lè mú oníkálukú láì ní sáré láì ní léèyàn. Ẹ gbọ́ náà o, ìran kejì, àwọn láláìmọ̀ kan. Àwọn òwò nìyẹn? Àwọn tára wọn nìkan ni wọ́n mọ̀, tó jẹ́ pé orin bámúbámú ni ayó ni wọ́n ń kọ. Wọn mọ̀ pé mi pọ̀ mẹ́nìkọ̀ọ̀kan à ń tọ́ wọn sọ́nà. Wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tí ń mú tọ̀ tí wọ́n fi ń tábà ìjẹ́ ẹ̀gbọ́ sọ wá dáa bẹ́ẹ̀. Ìran ẹ̀kẹta, oníṣèyí sọ̀hún, ọ̀jẹ́ nílé orò, jẹ́ nílé egúngún o. Níbi ọ̀rọ̀ bá gbé dàrú làwọn gọ́ sí, nítorí kára lé ní aráàlú làwọn ń pè sí o. Ẹ̀sùn èèyàn tára ni ẹ̀ka èèyàn tára dẹ̀. Ẹni ara ní ti wá pọ̀jọ́ ní ara dẹ̀ lọ. Èèyàn mélòó ló lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́? Kẹ́ ẹ wí fún wa. Ẹni kan má ṣe protest, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi wá rọ́wọ́ o? Ìran àwọn èèyàn wọ̀nyí, ara wọn lára ìlú o, bí oníkàràkátà, ọba ìlú ń bẹ nínú wọn. Mo ráwọn akẹ́kọ̀ọ́ aláìmọ̀kan, wọ́n lọ léèwé lóòótọ́. Ọ̀tọ̀ ní kákẹ́kọ̀ọ́ kíwèé ó yé ni yékéyéké o, ọ̀tọ̀ lẹni tó kàn lọ léèwé for nothing ó jàre. Wọ́n láwọn náà jáde síta gbangba pé ká má ṣe protest. Ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ aráàlú, ká ṣe fẹ̀hónú hàn ò lé rárá o, kò sì burú rárá, nítorí pé gbogbo ibi ni wọ́n ti ń ṣe lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ dákun, gbogbo protest, ìfẹ̀hónú hàn tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ má ṣe jẹ́ ká dáwọn ènìyàn sẹ́yìn, ẹ má ṣe jẹ́ ká ṣàbúrú o, ẹ má ṣe ká kábàáyé àwọn aláwọn èèyàn jẹ́, ẹ má ṣe bà dúkìá jẹ́, ẹ má ṣe gbẹ̀mí àwọn ènìyàn. Ibi tó tọ́ ni ẹ já ṣe protest lọ, kán lè mọ̀ pé bí ní pa wá, àwa ò fẹ́ jalè. Ẹ má ṣe jẹ́ kíjọba ó lò yín o. Ẹ má ṣe kọ́rọ̀ ọwọ́ dàbí ẹni tá ń torí ẹ̀jà tó níta níjà lẹ́yìn kùnlé òun, torí ara wa náà là fi ń ṣèyí. Ẹ má ṣe jẹ́ kí wọ́n lò yín lọ́nà tí ò tọ́ o. Wọ́n wá lè bi ọ́ léèrè wípé o, ta lẹni tó ti ń kọrin ewì látẹ̀kan tó ti ń péjọba orílẹ̀-èdè yìí ṣàkíyèsí o? Ẹ má fojo pòjò, ẹ má fojo pòjò mi. Ọmọ Bọ́lájí ọ̀kan làwọn náà ni ọmọ àfìrùnàmọ́ bíi dágbà. Àníṣe o lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi, 070.
54973559 náà ni mo ti sọ fÓlúwa. Gbogbo ẹni ọba máa fẹ́ máa dẹ́rù bà mí, ọba mi Èdùmàrè di kìnìún máa bá mi já wọn láyà.